Àwọn people ló tún pè mí. Mo dẹ̀ ti sọ fún wọn wípé màá rí wọn lọ́sẹ̀ tó ń bọ̀ náà. Màá rí wọn next week. Pátápátá ọ̀la. Hello? Stella gún ogun NEPA. Police station wo lẹ́wà yìí? Abadi. Abadi. Oh my jeez. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Màá bá yín bẹ̀ láìpẹ́ yìí sí. Hello? Hello? Kí ló ṣe ibi àtọmọ Stella yìí náà? Ṣé èèyàn kì í lábúrò ni mo lábúrò ni? Obìnrin bìnrin ó tún gún NEPA. Bí ìjìnà sábàdì.
Irú ẹkùn lé àwa lọmọ ajáde ńlé màmá tán lé sẹ́sítàgẹ̀. Kàkà kájá ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ẹ̀gbọ́n náà, ṣé kú bá rò péré ni mò ń ṣe ni? Ó ní mi ò sì gbà mọ́. Ah, ó ní dandan ni kémi sì gbà. Á ní mi ò sì gbà wọ́n sẹ́ẹ̀. Wọ́n kúbà, at this point I'm done. Tí màá sọ pé mi ò ṣe mọ́, mi ò ṣe mọ́ ni ẹ̀ mọ́ ò lè sọ̀rọ̀. Ìtàkùn tó bá sọ pé kéré má gòkè, òun àti èmi lọ́jọ́ ń lọ. Mi ò ṣe mọ́ mẹ́, mi ò ṣe mọ́ ni mo sọ yìí, àní mi ò sì gbà mọ́. Ah.
Stella. Stella. Mo mọ̀ pé tí ẹ ò di tọpọlọ ẹ bá tiẹ̀ ti lọ, mo mọ̀ kó gbọ́ iye ìgbà tí mo pè ẹ́. Tí wọ́n bá ń pèèyàn ní onífúnra dáradà, èèyàn máa ń pà fún ẹ̀ mọ́ ni, káwọn èèyàn má bàa máa fi ṣe yẹ̀yẹ́ àbí káyé ẹ̀ má bàa bàjẹ́ sí i. Kí ni túmọ̀ gbélé tó ń ṣe? Sọ fún mi, kí ni túmọ̀ eléyìí tó ń ṣe yìí?
Ẹ wo, brother, ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́ torí mo ti mọ̀ nǹkan tẹ́ fẹ́ sọ.
O mọ nǹkan tí mo fẹ́ sọ. O mọ nǹkan tí mo fẹ́ sọ. Torí nǹkan tí mo fẹ́ sọ ni wípé ajá tó máa sọnù ni ẹ́ tí ò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Tó bá dẹ̀ continue pẹ̀lú bó ṣe ṣe yìí, máa jáwọ́ lọ́rùn ẹ̀ ni. What's all this? Ẹ̀kíní, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, òun jà káàkiri àdúgbò láì kí ṣọkùnrin, òun gúngò, òun gọ́bẹ fún tani láì ṣe ọkùnrin. Èmi tí mo jọkùnrin gan mi ò sún sẹ́ẹ̀ rí. Olóṣù sẹ́ẹ̀ kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Kí ló fẹ́ gé níbẹ̀? Wàá máa lọ ládùúgbò, wàá bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ star girl, star girl, star girl. Wàá wá kó sí bàtà tó fẹ́ ga tó mi, wàá wá ró sínú ẹ̀ṣọ́ ṣọ́. Àwọn tó gùn jù mí lọ, wọ́n máa pè é ní star girl, inú ẹ̀ máa dùn jọ. Star tó wà nínú orúkọ ẹ̀dà, girl tó wà ń bẹ̀ gàndà. Ìwọ tó máa pè ní, tó yẹ kó máa pè ní star pikin, star baby, ìkókó. Ó bẹ̀rẹ̀ sí ní ṣàkó òṣì káàkiri. Àwọn tí wọ́n star, tí wọ́n porúkọ wọn tó ń pè ní star boy, ṣé bọ́n ṣe ń lo life wọn ló ṣe ń lo yìí? Tó bára dáradára káàkiri, tó sọ pé ìṣayọ̀. Listen, nǹkan máa ń stop tó bá yá, nǹkan máa ń dé full stop tó bá yá. O ti ń bá lọ sí full stop. Tó bá dẹ̀ ti débẹ̀, I will send you out of this house.
Ah ah.
Yes.
Ẹ wo ẹ̀gbọ́n, you don do. Ah, ẹ kàn sọ̀rọ̀, ẹ kàn sọ̀rọ̀, you don do. Ẹ má bínú, mo sọ fún pé mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. You forget about am, abeg, you don do. Brother, don do.
Èmi ni no go happen again. Èmi ni I don hear you. Ṣé ọmọ tó máa gbọ́rọ̀, tó máa jẹ́ nǹkan gidi lẹ́yìn wa ọ̀la ni màmá bá sọ̀rọ̀ bí mo ṣe sọ̀rọ̀ tó yẹn ló máa sọ fún mi pé e don do, e don do, I don hear, star girl.
Ẹ má bínú, mi ní ṣe bẹ́ẹ̀ mọ́. Mo tó fẹ́ sọ báyìí, ẹ má bínú, kò ní ṣẹlẹ̀ mọ́, mo máa change. Ẹ dẹ̀ ranjú, sorry, mo ní mo máa change, ẹ̀gbọ́n, I go change, everything go settle very soon, gbogbo ẹ̀ máa ṣe máa calm.
Sọdílẹ̀ bó ṣe fẹ́ sọ, mo dẹ̀ ranjú mọ́ ẹ.
Àbí kó kúkú sọ́tán pé mo dẹ̀ ń fẹjú.
Èèmọ̀ èèmọ̀ rẹ̀ o.
Only the stronger shall what?
Only the stronger shall live.
And in the jungle.
Nobody party for jungle.
Kò gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa ṣe.
Kò gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa yọ̀nà.
Iṣẹ́ ajé ló sọmọ́nù ní jọ́ngù o. Ibi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ngù o. Kàkíyé mákíyé ro tírò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi.
We are all what?
12 13.
And in the jungle.
No party party for jungle. Kò gbọ́dọ̀ jẹ́ kórí ẹ̀ máa yọ̀nà.
What?
12 13.
We are all what?
12 13.
12 13 ní gbogbo wa. Mo. What's up?
Wo, mi ò bá ti gbogbo yín wá o. Sẹ́yìn gbogbo yín bẹ́ẹ̀ ṣe wà yìí, mi ò bá ti ń wá rárá. Kúbàdà.
Kúbà ò sí lára. Kúbà wá sí jungle lónìí, kí ló ṣẹlẹ̀?
Ìtumọ̀. Àlàyé gbé Kúbà jáde fẹ́mi jáde kó pé jáde. Èmi gbọ́dọ̀ rí, mo máa rí Kúbà níṣẹ́, mo fẹ́ rí Kúbà. I need freedom. Mo máa rí Kúbà lẹ́nìí ni.
Wàá mú farabalẹ̀ náà ti sọ fún ẹ. Kúbà ò sí ara. Tí Kúbà bá ti dé, captain máa pè é tó ti yẹ.
Àlàyé, shut up jọ. Fuck you, fuck captain, fuck your call. To hell with your call. Ta ló bèrè call lọ́wọ́ ẹ? Ẹ wá. Ẹ jọ torí ọlọ́ ẹ sọ pé Kúbà ò sí ilé. Èmi ní message fún Kúbà. Tó bá dé, ẹ bá mi deliver message yìí. Kí á di tí bá lè gbọ́rọ̀ bí wọ́n ṣe ń sọ lójú àwọn ọmọ ẹ̀. Wọ́n ẹ bá mi sọ fún Kúbà wípé sẹ́ẹ̀ kàkà kíkì ni òun ṣàkákọ̀ ẹkùn, oníkálukú ayé àṣetì ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Ẹ jẹ́ kó máa yé Kúbà pé kò ṣeré. Ṣọ́ mi yé yín? Ẹ bá mi sọ fún pé má fi ọkọ mi dáná. Ọjọ́ kan báyìí lèèyàn ń kọ̀. Ṣọ́ mi yé yín? Ẹ sọ fún Kúbà pé I fucking need freedom. Ìwọ sọ̀rọ̀ ẹ̀ di message àpá mi deliver ẹ̀ fún.
Ẹ mọ̀. Really?
Yẹ mo fi ẹ pàrọ̀ kò fún. Ṣé nǹkan wa lè mọ̀ pé kò ṣeré? Yàrá ìyá ẹni àti má má má. Ok.
Wèrè lọmọ mú ìṣá.
Ẹ ní láti stress ara yín rárá, ẹ má stress ara yín. Mo ti gbàgbé ni pé ibi táwa bá ti wọ́n gbà á máa yin gbogbogbò síbẹ̀ ni.
Àti a máa rin pàpàpàpà, a máa dábìrì, a máa pààyàn.
Tó ń ṣerú ibi tá a bá dé láti máa gbọ́rò bọ́n tá a máa shock. But yeah. All right guys, ẹ jẹ́ ká padà sórí nǹkan táwa ń bá lọ jàre. Because ó ti yẹn gangan ló ṣe kókó. Tó bá jẹ́ mafian, tó bá ní OT, ò lè last. Tí mo ṣe ń sọ, ẹ jẹ́ kí orí yín máa yọná all the time. Orí ẹ gbọ́dọ̀ máa spark.
Ní jọ́ngù wo kàkíyé mákíyé ro tírò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún.
So èyí bọ̀bọ̀ tó fẹ́ jọba ni mo fẹ́ ká ètò ṣe yẹn.
Ìtorí wọ́n ti sanwó ẹ̀. Ṣọwárí ti governor candidate yẹn kò ní jẹ́sìn, ìtorí àwọn tó fẹ́ sanwó yẹn, owó ẹ̀ pọ̀ gan. Ibẹ̀ lèmi àti ẹ̀ dẹ̀ ti máa rówó, so wọn ì tí contact me. So bí o ṣe máa jẹ́ kí gbogbo kinní ní pace, ọwọ́ ẹ̀ ló kù sí.
Kí ló tó ń sọ̀rọ̀ báyìí náà? Ẹran tí wọn ò fi fóògùn, ògùn pa jẹ. Ápìlì ń tà sí ìta ní ògùn gbà àfún ẹ jẹ. Iṣẹ́ kékeré nìyẹn náà. Mo ó kàn jẹ́ wípé mo máa ní ìdáná ọmọ wọn ni.
Ẹ wọn ní fẹ́ lómi ṣe mí. Èmi lè lè any other mo is a counterfeit.
Kúbà, ó kàn ṣe pé ẹ ti fẹ́ràn ṣọ́ọ̀bù sọ.
Máa wò ó tiẹ̀ mọ́ ò ní. Ó lè ṣe bó bá ṣe wọn ọmọlé ni. Ìyẹn. Mo sórí eyín tí ajá fi ń bá ọmọ ẹ̀ ṣeré, òun náà ló máa fi ń gé jẹ o. Sórí àrà tán ni ó wá dá ní jungle láìpẹ́, tó bá tún bá mi dán irú ẹ̀ wò láṣà, wàá hate mi gan.
Kúbà, màmá, mo ti bá yín sọ o, mo ti bẹ̀ yín.
Mo ti pè yín ní tùbínùbí. Mo sọ fún mi pé mo fẹ́ freedom mi. Ẹ dẹ̀ sọ fún mi pé àmọ́ ìwọ ṣe operation eléyìí tán, tó bá ṣe operation eléyìí tó bá successful, mo máa fún ẹ ní freedom. Mo dẹ̀ ṣe operation yẹn, ó dẹ̀ successful, àti ó wà over successful.
Mo, shut your mouth. I own you and you go nowhere. Kò yẹ. Èmi mo sọ fún ẹ tẹ́lẹ̀ pé màá fún ẹ ní freedom. Èmi ní eégún mi fẹ́ jó. Tí bá tún ní kò jó mọ́, kò sí bàbá ńlá ẹni tó lè mú mi sí.
Ah, kó bá gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀, má máa jẹ́ kọ́kọ́ náà káàdù sí ẹlẹ́sẹ̀. Ah, you don't own me, like you don't freaking own my life. Ọlọ́run nìkan ló lẹ̀mí mi. Kúbà, I go collect my freedom.
Mo, shut up and get out now.
I need I need I go I go collect my freedom.
Get out.
Kàkà kájá ṣàkápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ó rò pé ó yẹ kó act fast.
Aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Ìpele sí wọn.
Ojú ẹni máa là á rí tó, ojú ẹni máa là á rí tó. Ah, bàbá kàtẹ́ bá mi lálejò. Ah, ayé mi tèmi bá mi. Kí ni mo ṣe bàbá? Kí ni mo ṣe? Kí ni mo ṣe bàbá? Kí ni mo ṣe?
Move.
Now. Ah, move. Ah, kí ni mo ṣe? Bàbá, go. Ah.
Come down now.
Captain, mo mọ kókó pa ẹ̀. Ah, lóòótọ́ èmi ni mo introduce bọ̀bọ̀ yìí sí Cuba. Àmọ́ mi sọ pé kó ṣe bóyá ṣe yìí.
Ṣẹ̀yẹ́ ṣe mọ reason tá a ṣe wà.
Bí kí ló ṣe? Bí kí ló ṣe?
Nǹkan tí Kúbà ní kí wá jẹ́ kó mọ̀. Bọ̀bọ̀ yìí fọ́nbù ní sọ́mọ kó gbé ọjà Kúbà sá lọ. Bọ̀bọ̀ yìí Kúbà gbé ọjà fún, ó dẹ̀ gbé ọjà Kúbà sá lọ. Kúbà wá ní kó tẹ̀lé mi wá bí kò lè understand ẹni tó bá gbé ọjà Kúbà sá lọ kó tẹ̀jú wọn máa rí. Ìwọ kò lẹ́kọ̀ọ́ máa wò wá lọ máa béèrè àníyàn yẹn.
Kí lè fẹ́ ṣe fún ọ?
Ṣé wọn pọ̀ jù ní ṣé bá jọ débi ni ajọ́ máa kú òǹbí ni. Wọ́n gbọ́ ẹja rẹ sọ ibo lọjà wá wà, ìwọ kọ́ ló gbé lọ, ta ló gbé lọ jàre?
Ah, captain, lóòótọ́ lóòótọ́, èmi ni mò ń bọ̀ bọ́ ìmọ̀ Kúbà. Mo dẹ̀ ní kọ́ mọ́ra àwọn kọjọ máa ṣòwò ni. Àmọ́ ìmọ̀ kó máa gbé sá lọ. Ṣẹ̀rí ẹ má pa mí ẹjọ́ nítorí ọlọ́ èmi nìkan níjà mi.
Gbẹ́rẹ́ jákèjọ, who dey talk wey dey talk, you dey craze.
Ara sì yá ni. Òun ò mọ̀ pé tọmọ èèyàn bá yìn ọmọ èèyàn náà ló máa bá, tó bá bá ń sin ọmọ àmọ́ sára. Oníwọ̀ kọ́ ló gbọ́jà Kúbà sá lọ. Kí ni reason tó ṣe kúrò lẹ́kọ̀ọ́ tó lọ sí Benue?
Ah, traffic pọ̀ lẹ́kọ̀ọ́.
So Ìkòròdú nìkan lèkó tó wà ní Èkó, kò síbòmí tó tún lè gbé. You're a game player, you guys. Ẹ má dọ̀lẹ̀ náà, ẹ má waste time, má ṣe níbi tá à ń lọ.
Kí ló fẹ́ ṣe?
Kí ló ń ṣe tó ṣe báyìí? Máa ló ń ṣe ẹ.
Èèmọ̀.
Kí ló ṣe? Ó yẹ fi náà sí.
Èèmọ̀.
Síbákùnrin ni ẹgbẹ́ tó bẹ̀rù bá.
Èèmọ̀. Èèmọ̀.
Táwọn sọ èèyàn mẹ́rin lójú ẹ̀ ń gbá kí ló máa ṣe?
Èèmọ̀.
Káì jàre káì náà pé mi stop.
Èèmọ̀. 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 Èèmọ̀ rẹ̀ o.
Kí ló ń ṣe tó ń ṣe báyìí? Sókè ṣọkùnrin ni.
Èèmọ̀. Èèmọ̀.
Sànbẹ̀sùn fàpòrọ̀rí ìwà ọmọ ní mọ́mọ́ ṣòkì gbẹ bá a ti rìn láàkó ní tí wọ́n ò bá fojú jọ oníjọ̀gbọ̀n lójú bàbá yẹn kò ní máa fi gbẹ́rẹ́ òkì gbẹ àbí oògùn àṣegbé lò ẹ̀. Ẹ́ ṣé o mọ̀ pé orúkọ rere sàn ju wúrà àti fàdákà lọ ni? Ẹ́ gbogbo èèyàn máa ń fi ìwà jọ àwọn aṣíwájú ẹ̀ náà mọ̀ wọ òfin kankan jọ ẹ̀gbọ́n ẹ̀.
Ìwà ohun mi ni. Yeah. Báwo lè máa ní pé kí n tutù bẹ́ẹ̀ yẹn? Ọ̀ọ̀, ṣé ìwọ ò mọ̀ pé tó bá tutù, àwọn ọmọ aráyé máa mú ẹ lómùgọ̀ ni? Dẹ̀wà rántí pé èmi àti ẹ̀gbọ́n mi nìkan nìyá wá bí. O káwa méjèèjì wá jọ tutù bákan náà.
Ìyẹn ò lè work, kò lè possible. Yes, because tí ọ̀kan bá ṣe bí àgùntàn, ó dandan kí ọ̀kan ṣe bí ewúrẹ́ náà.
Stella, obìnrin ni ẹ́, ó sì máa bímọ. How are you gonna train your kids?
Baby, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí náà? Mo ti sọ fún ẹ pé mo máa change. Ìwọ náà ló dẹ̀ lè help mi láti tètè change. After all, kò kí n ṣe pé ọjọ́ kan ni ìwà ìwọ́nú ara mi náà. Ọjọ́ kan náà kan dẹ̀ ló máa kúrò. Báwo ló yẹ máa ṣe bẹ́ẹ̀ yẹn máa sọ̀rọ̀ fún mi náà?
Má bínú, mo ti gbọ́. Jẹ́ n dé convenience, I'll be back.
Ọ̀rẹ́ má pẹ́.
Àǹtí, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ lè smoke níbẹ̀. Ah, ẹ ṣáà rí pé wọ́n kọ no smoking síbẹ̀, and besides, VVIP lẹ wà yìí.
Ẹ gbà mí, ṣó yá wèrè ni? No, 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 ṣó sínwín ni pé mo fa sìgá kí ẹ kí ló fi kàn ẹ́ bẹ́ẹ̀?
Mo ya wèrè bíi ti báwo? If you are in your right senses, ma. Initiative yìí ò sọ fún yín pé ẹ lè smoke níbí bá.
Èmi ló ń yẹ̀yẹ́ bẹ́ẹ̀ yẹn. Ilé máa ti rí nígbà kó lórí burúkú.
Kí lẹ lè ṣe?
O tí mo ṣo lórí máa bọ́gọ̀ lórí ẹ̀ ṣó wọ wèrè ni.
Kí lè? Kí ló ń tọ́ra sí?
Baby, wèrè ni girl yìí náà.
Are you out of your mind? This is the height of it.
Baby, bo ló wá ń lọ báyìí? Baby. Baby. But baby, why? Tell me, what have I done wrong? For the past 45 minutes, mo ti ń bá ẹ sọ̀rọ̀ nínú mọ́tò. Ó ò dá mi lóhùn tá a fi délé. Tell me, what's going on?
Stella.
Yes, baby.
Má jẹ́ n tán. From the very first day tí mọ̀mísí mi ti fi ojú kan ẹni wọ́n ti hate ẹ. Yeah, wọn ò like ẹ rárá. Mo ṣe ń ja ìjà yẹn lẹ́gbẹ̀ẹ́ kan pé ẹ èmi ni mo fẹ́ fẹ́ o, ẹ máa bá mi fẹ́ ni o. Wọ́n ń ja ìjà yẹn gidi ni. Mo ti wá rí i pé kò sí bí mo ṣe lè torí àjà ẹ̀jà tí àjà ẹ̀ ò ní máa complain pé kí ló dé tí mò ń jà lẹ́ńkùlé ẹ̀. Ọ̀rẹ́ ti sú mi and I have my dignity to protect. I can't continue with this.
Baby, can you just try and listen to yourself? What have I done wrong láti deserve gbogbo ọ̀rọ̀ tó ń sọ sí mi yìí? Just sọ fún mi, ṣé èmi ló yẹ kó support ni àbí stupid attendant ẹ?
Really?
Yes, because you paid for that place, VIP for that matter. O sanwó fún now, so tí bá smoke bẹ́ẹ̀ wù.
Stella, just shut up! Dákẹ́ ẹnu ẹ̀jọ́. Bí mo ṣe ń gé ẹ lọ́wọ́ ló ń bọ̀ òrùka, kí ni problem ẹ náà? Ẹ gbọ́n nǹkan tó ń sọ jáwọn yàmá lẹ́nu, ó kàwé ni. Ẹ VIP la, orí tó kọ síbẹ̀, no smoking, can't you see? Ó kàwé náà, ó dẹ̀ ń sọ̀rọ̀ ṣe yàmàyàmà. Well, there is no point bantering words with you. Mi ìrà ibùgbẹ́jọ́ ìmọ̀, mo rí pé o lágídí, o fẹ́ change. Mo á ń fi Ọlọ́run mo fi ń bẹ̀. Right now, mo máa wọlé lọ. Kí n tó jáde padà, jọ̀ọ́ mo bẹ̀ nítorí Ọlọ́run, bá mi drop gbogbo kọ́kọ́rọ́ tó wà lọ́wọ́ ẹ̀. Àti main key àti extra keys tó wà lọ́wọ́ ẹ̀, bá mi drop ẹ̀. Ṣó ti gbọ́? So kó lọ wá solution sí gbogbo problem ilé ayé ẹ̀. Tó bá ti solve ẹ̀, maybe then you can come back to me.
Ìyẹn ò tiẹ̀ kì í ṣe issue. Key ẹ wà nínú bedroom ẹ already. Tell me, ṣo o mean nǹkan tó sọ ìṣá? No, just tell me that you mean it. Eh? Irú problem wo ni mo ní? Why would you talk to me in such manner? Ṣo oh ní bọ́ kò tẹ̀ sí wàhálà no.
Èèmọ̀, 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 ẹ o. Èèmọ̀, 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 èèmọ̀ rẹ o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ o. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́, ìmọ̀ rè. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́, ìmọ̀ rè o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rè o.
Well done, guys.
Everybody yín pátápátá lè ti try. Alùbàtà kì í dárin. But mo fẹ́ kẹ́ understand pé gbogbo exercise tẹ́ ń ṣe yìí fún àǹfààní ara yín náà ni. Ó ti yé yín, because gbogbo nǹkan tẹ́ ń ṣe pátápátá ló máa wúlò fún yín lọ́jọ́ iwájú. Bẹ́yìn náà dẹ̀ ṣe mọ ibi tá a wà yìí àti bẹ́ẹ̀ ṣe mọ bó ṣe ń lọ. Ẹ mọ̀ pé only the strongest shall Shall live.
live.
Ẹ ní láti máa stay strong. Kò yé yín. Èèyàn tó bá mẹ́nẹ sí tí ò ṣẹ̀sìn tó bá mu bàáràn kò ní yára o. Ṣó yé yín sìn? Now ẹ jókòó ká fún yín lórientation. Sit down, everybody.
Ẹni fojú di wá, ẹbọra bọ̀ láṣà o. Ẹni fojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Àwa lọmọ tí ń jáde ńlé màmá tán nílé.
Stella, ṣe bí mo ti sọ fún ẹ. No! Mo sọ fún ẹ, mo ní kó drop owó kọ́kọ́rọ́ mi tó wà lọ́wọ́ ẹ̀. Báwo ló rí ẹ̀kún wọlé?
Àbíòye ọkọ mi, ṣe bí mo ti promise ẹ pé mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ó dẹjọ́ má fi mí sílẹ̀. Tó bá fi mí sílẹ̀, níbo ló fẹ́ kí n ti bẹ̀rẹ̀? Jọ, ìwọ nìkan ló lè gbà mí pẹ̀lú àléébù mi. Kò dẹ̀ máa wá wò ó. Ó wù mí kí n change, àmọ́ ẹlẹ́dàá mi ni ò gbà fún mi. Please.
Jọ, irú ẹlẹ́dàá òṣì wo nìyẹn náà? Ẹlẹ́dàá tí ò kí ń dunnú sí àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀, àfi kó máa fa wàhálà, kó máa dá ọgbọ̀n kan rú káàkiri. Kí ni problem ẹ? Ṣé wọ́n nìkan ni? Ṣó fẹ́ pa mí ni?
No, Abíóyè, ó dẹ̀ jọ, mo ti change. Mo ti change, mi ò kí ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Àwọn tó wà ní street mi gan mọ̀ pé mo ti yàtọ̀. Wo tó bá hail mi gan, kàn pè mí ní star girl, mi ò kí ń dá wọn lóhùn. Mi kì í máa ń hail wọn padà o. Mo dẹ̀ jọ́ nítorí Ọlọ́run.
Ó jẹ̀bi, ó bá èrò wọn padà. Wo, tó bá jẹ́ ìjà tèmi àti ẹ̀ ń jà ló máa mú ẹ kó change. Èmi àti ẹ ti jọ bẹ̀rẹ̀ nìyẹn. Àjọ máa jà ti the last tó máa fi change ni. Yes.
Oh, then mo máa ya wèrè nìyẹn because I won't be able to think straight. Mi ò ní concentrate, mi ò ní jẹ́yàn. Please, you know I truly love you. I love you so much. I can't do without you. Please don't fight with me. Joe.
It's okay. Stella.
Yes, baby.
You know I love you too.
I know you love me. But are you sure?
Of course. But do you love me?
Oh, yes, I do. I truly love you 100%.
You do?
Yes.
Then tó bá nífẹ̀ẹ́ mi tòótọ́, kò yẹ kó máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí. Tí bá ń bá ẹ sọ̀rọ̀, ó yẹ kó máa gbọ́ sí mi lẹ́nu. Má pa mí, wàhálà yẹn ti pọ̀ jù fún mi náà. Mo kàn máa gbìyànjú láti change ẹ náà ni. See, my sweetheart, sórí ìfẹ́ tó ń wò yẹn, kì í bínú, kì í jà, kì í fa wàhálà, kò ń ṣe gbogbo yàmàyàmà tí wọ́n máa ń ṣe yẹn. Wá fi ara balẹ̀ ni. My heart, my body, my soul, everything belongs to you.
I'm sorry.
It's okay, darling. It's okay.
Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Irú ẹkùn ń lé. Àwa lọmọ ajáde ńlé màmá tán lé sẹ́sítàgẹ̀. Ẹni fojú di wá, ẹbọra bọ̀ láṣà o. Ẹni fojú àná òkú ẹbọra bọ̀ láṣà. Àwa lọmọ tí ń jáde ńlé màmá tán nílé. Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Irú ẹkùn ń lé. Àwa lọmọ ajáde ńlé màmá tán lé sẹ́sítàgẹ̀.
Maggie.
Ma.
Kí ló wà nílé tó lè ṣe fàlejò mi?
Ah, I no think say anything dey for house o.
No food for house?
Be like say we get poundo yam.
Poundo yam na water?
No, na food.
You dey craze. Dìde kó lọ ṣoúnjẹ fàlejò mi jọ. Sorry about that.
Bí mo ṣe ń sọ lọ, sórí o ní láti máa caution àwọn guys ẹ yìí o.
Rubbish ló ń ṣe. Eléyìí kò ń ṣe afẹ́ ayé. Rubbish ló ń ṣe. Sórí mi ìfẹ́ mọ bó ṣe mọ̀yàn tó. Gbogbo ìgbà tí o bá ti fi lè ń ṣiṣẹ́ tó ń pa ọlọ́pàá, o ti ń tẹ́bọ̀ nìyẹn.
Pàdé ẹ̀, mi rán wọn ní nǹkan tó ń ṣe yẹn. Mi rán wọn ní nǹkan tó ṣe, ó yẹ kó mọ̀ mí náà, mi rán wọn. Èmi kò tí ọ.
Respect, boss.
Don't respect me, Captain. Jọ nítorí Ọlọ́run. Kí ni gbogbo òṣìṣẹ́ tẹ́ lọ ṣe fún mi yẹn náà? Ṣé wọ́n sọ pé iṣẹ́ tó bá rán ikọ̀ ní kò máa ń jẹ́ ni? Kí ni problem ẹ? Ó ti wà nínú iṣẹ́ ìtìpẹ́ náà. Ṣé mo ṣe máa sọ fún ẹ pé wà níwájú káwọn boys wà lẹ́yìn ẹ kọ́ lè mọ nǹkan tó ń ṣe? Okay, fine. Mo rán yín lọ gbé ọjà. Ẹ débẹ̀ ọ̀bẹ ẹ bọ́jà lẹ̀. Ọlọ́pàá wá dé. Ẹ mọ nǹkan tí ọlọ́pàá wá dé bẹ̀. Ẹ wá ń pa ọlọ́pàá. Ọlọ́run mo fi bẹ̀ ẹ́ o. Gbogbo iṣẹ́ tí mo ṣe láyé mi, mo máa ń fún ọlọ́pàá ní respect wọn ni. Láti wákàtí lọ, anytime tẹ́ bá lọ ṣiṣẹ́ tẹ́ bá rí ọlọ́pàá, no killing of any policeman, please.
Kuba, I can explain.
Mi ò fẹ́ gbọ́ explanation ẹ. Just let it be. Tèmi ni kò gbọ́.
Respect.
Thank you.
Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́. Ìmọ̀ rẹ̀.
And don't forget the rules. You must deliver.
Tí a bá wá rí igikígi tí ó fẹ́ dí àgbàrá ẹ̀ lọ́nà, jẹ́ kí irú igi bẹ́ẹ̀ kó bómi lọ.
Yes. Àǹtí irú igi náà ò bá bómi lọ, ó léwu fún mi.
Ṣẹ̀yẹ, ó ṣáà ti gbọ́ nǹkan táwọn ayé sọ. Mọ nǹkan tó ń ṣe o, ìwọ náà mọ̀ pé Kúbà ò kì í ṣe rárá. Òun láti deliver ọjà yìí. Mi ì tí ì wẹ̀ rárá láàárọ̀ tí Kúbà fi ní mo gbọ́dọ̀ sáré yọjú sí i.
Captain, má sùn lè náà. Ọmọ kókó kì í ṣàkópa fàjẹ́ tí wàá mú géèmù tí wọ́n.
Kàkà kájà ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájà ṣàkàpọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Only the strongest shall live. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi pèsè ajé ló sọmọ́nù ní jọ́ngù o níbi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ngù o kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún màmá mi. Èrò tìrò jẹ́jẹ́ ẹ bá mi sọ fún bàbá mi kèyé kèyé ẹ máa kèyé
Good morning. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kí ló wà ní bùtù ẹ̀?
Mi gbọ́.
Kí ló wà ní bùtù ẹ̀?
Kò sí nǹkan kan nínú boot mi, ọlọ́pàá ní ìnà kò make sense bẹ́ẹ̀ kàn ṣe sáré sáré jánà bẹ́ẹ̀ ṣó wà ókè ṣá.
Iṣẹ́ wa ń sọ, o fẹ́ kọ́ wá ṣe wa ń bí.
Mi ò kọ́ yín níṣẹ́ yín, mo kàn ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò make sense bẹ́ẹ̀ ṣe sáré jánà gẹ́gẹ́ bí ọlọ́pàá kó dáná kò sáré bẹ́ jánà bẹ́ẹ̀.
Ee, aláìsìn o dáhùn àbí àjọ ọlọ́pàá lójú ẹ̀ ó yá bọ́lẹ̀ ọjà tó wà ní mọ́tò yẹn gbé fáwọn ọmọ ọlọ́jà àjẹkọ̀ gbà bọ́lẹ̀. Ṣé ó wá yìí? Àjọ ọlọ́pàá lójú ẹ̀.
Okay, mo understand, right?
Ooo, dá ẹ̀ ọmọ. Àlàyé kò sí kan tó kàn án sẹ̀tẹ̀ ọ̀ gbọ́jà jáde fa.
Gbẹnu sọ́hun àbọ̀ dẹ̀ lélẹ́yìí ni. Àwọn tó já wọn ọ̀gá ẹ̀ lè máa bá sọ̀rọ̀. Àlàyé mi, mo mọ Bravo ní 1990.
Story.
Tó bá mọ Bravo, ṣó mọ Icon ní 1994? Ṣẹ̀yẹ ló dún wájú ẹ̀ tó bá ẹ sọ̀rọ̀ yìí. Ah, kí ni gbogbo eléyìí náà? Ẹ má ṣe eléyìí fún mi. Ta ló set me up nu gbogbo àwọn people yẹn? Ta ni? Ẹ sọ fún mi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ fọjà ilé ilẹ̀, àwa fúnra wa bá ṣe wà ń sìn. Ẹ jẹ́ káwa náà form empire tiwa. Kò yẹ kó jẹ́ pé irú àwọn ọ̀dọ́ báyìí náà máa tì bí ó ṣe make sense now. Kí ni gbogbo eléyìí? Ẹ̀rẹ̀mọ̀kọ́jà tó wà lọ́wọ́ mi, ọjà Kúbà ni. Kò dẹ̀ sẹ́ni máa bá Kúbà dánrú ẹ̀ wò. Láti bí dókè òkun, onítọ̀hún á fẹ́ jẹ̀wẹ̀ ni. Ẹ má ṣerú eléyìí fún mi now. Ẹ má yẹ kí gbogbo wa lose life wa. Ẹ má ṣe eléyìí.
Ọ̀gá dé, àwa ti jẹ eléègbé náà o. Àjẹgbé ni gúnjẹbọ, ó ti yẹ.
Àlàyé mi má ṣe eléyìí. Àlàyé mi má ṣe eléyìí.
Hey boys, lie down, lie down, ojú ẹ̀dẹ̀.
Keye keye
Ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà. Ayé mi tí mo dẹ̀ ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé. Ah! Ah! Oh my God.
Ẹni bá fojú di wá o, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ. Ìdọ̀tí lọ́wọ́, ìgbà lọ́wọ́, àwọn ṣiṣẹ́ ajé. Ní jọ́ngù wa, ẹ má fojú di wá, ẹni bá fojú di wá o, ẹ̀bọ̀ra bọ̀ láṣọ. Kèyé kèyé, ẹ máa.
Ṣẹyẹ, kí ló ń ṣẹlẹ̀? O kàn ń fi mí mọtí látàárọ̀ ni. I have a lot of things to do. What's going on? Normally tí ó bá ṣe wọ́n ló pè mí, mi tẹ̀ ní wàrà. Tó jẹ́ kí n mọ̀ kí ló ń ṣẹlẹ̀.
Captain, are you sure you can see me?
Very well. I can see you with my two eyes. Ojú ò dùn mí náà.
You're not right. You're only seeing my dead body.
Dead body, how?
Ayé mi ti bàjẹ́ sórí ìjókòó. Mo ti ń rí àwọn ancestors mi. Àwọn tó ti kú tipẹ́ ni mo ń rí. Captain, wọ́n ti gba ọjà Kúbà mọ́ mi lọ́wọ́.
Eh? How come?
Wọ́n gba ọjà Kúbà lọ́wọ́ mi. I'm very sure pé kò sí nǹkan méjì tí mo lè ṣe. Kò síbi tí mo fẹ́ sá lọ. Tí Kúbà ni mo mi.
Mo kí ara mi kú àṣẹ̀yìndé ọ̀rẹ́ mi Ọláṣẹ̀yẹ tó máa fàyè sílẹ̀ láìpẹ́. Of course, ó yẹ kó mọ̀ pé iná ni Kúbà, ẹni tó bá fi iná ṣeré iná máa jó. Ó mọ̀ pé Kúbà kì í ṣeré lórí ọ̀rọ̀ ọjà ẹ̀. Ọ̀rọ̀ ọjà Kúbà tó sọnù yìí, ó yẹ kó mọ̀ pé bí wọ́n ṣe gba ọjà yẹn lọ́wọ́ ẹ̀, Kúbà máa gbẹ̀mí ẹ̀ straight. Ìwọ fúnra rẹ mọ̀ pé Kúbà máa gbẹ̀mí ẹ̀.
Captain,
I'm here.
how can you help me?
There's no way I can help you. Tí mo ṣe wà lọ́wọ́lọ́wọ́ báyìí, there's no way I can help you.
Captain, mo mọ̀ kó wọ́n náà máa rán wá láti wá pa mí. Please, anytime tó bá wá láti wá pa mí, má pa mí díẹ̀díẹ̀. Fún mi jẹ lẹ́ẹ̀kan. Please.
Of course, èmi náà ló máa rán wa torí ìgbà tó bá tó gbà ló ń jọba gbọ́n mi. But mo fẹ́ kó understand pé iṣẹ́ tá a bá rán ikọ̀ ni, ikọ̀ ò lè má jẹ́. Advice tí mo máa fún ẹ lélẹ́yìí gẹ́gẹ́ bí ọ̀rẹ́ mi, Ọláṣẹyẹ, run for your life. Nítorí pé tí Kúbà bá rán mi lóòótọ́, tí mo dẹ̀ bá ẹ nílé àbí tí mo bá ẹ ní agbègbè tí ó yẹ kí n ti rí ẹ, mi nílò ìṣẹ́jú kan tí màá fi pa ẹ́ dànù. Mi nílò ju ìṣẹ́jú kan lọ tí màá fi jẹ́ kí ẹ̀jẹ̀ yílẹ̀.
My darling brother, run for your life. Try láti understand. Hmm? Ọ̀rọ̀ díẹ̀ tó fọlọ́gbọ́n. Tí ó bá ṣe ṣe ká pàdé lọ́run, a máa wá ríra.
Captain. You can go.
Thank you, my darling brother. I will miss you.
Dìbò, ó yẹ kó mọ̀ pé mi ò lè mess pẹ̀lú ẹ̀ náà. Àti àárọ̀ ni mo ti gbé ọjà fún iṣẹ́ yìí pé kó gbé ọjà wá fún ẹ. Mi bọ́mọ̀ pé kò ní mess pẹ̀lú mi. Èmi kò dẹ̀ lè mess pẹ̀lú ẹ, gbàgbé ẹ̀. I can fuck you up. Trust me. Okay, ọjà máa kàn ẹ́ lára láìpẹ́. Okay. Kí ló ń ṣẹlẹ̀? Ṣé bẹ́ẹ̀ sọ pé ṣe ti gbéjà kúrò ní jungle ni? Ṣé kò ṣe pé mo ti finá sórí òrùlé sùn báyìí sí? Ẹ́ captain kọ́?
Mi ò tí ì rí wọn.
Pé captain fún mi.
Okay, ma.
What is happening? Eh? Wetin I call you?
No, you dey walk up and down.
Ọlọ́mọ ẹ̀ kò forí gbà kú níjọ́ kan. Get out!
Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún bàbá mi èyí. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi pèsè ajé ló sọmọ́nù ní jọ́ngù o, níbi tẹ́lẹ̀kùn gbé sọkún tí lára gbèsè jẹ́ ní jọ́ngù o, kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi.
Stella, kí ni gbogbo eléyìí now? What is all this rubbish? Mo sọ fún ẹ pé kó lọ change. Mo sọ wípé à ń kúrò nínú ilé yìí for like 2-3 days. Ó lè jókòó síbi òun tó kí ló ń jó sísìn.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ stop jàre, kí ni gbogbo ìyẹn náà? Ah ah, ẹ kàn ní pé ó yá kí n lọ máa múra, kí n lọ máa múra. Mi mọ̀ bóyá party là ń lọ ni o àbí church là ń lọ, kí ni mo fẹ́ múra sí? Ah.
Listen, ṣó ti yẹ má lọ rò pé bẹ́ẹ̀ torí ìfẹ́ tí mo ní sí ẹ tí bá bá ẹ sọ̀rọ̀, mo mọ nǹkan tí mo ń sọ. Mo ní kó wọlé bẹ̀yẹn, go and put on anything and let's go out now. Ṣé o understand nǹkan tí mo ń sọ ní? Mo ní láti kúrò nínú ilé yìí sí.
Bravo. Bravo.
Captain, wetin I tell una? Bàbá fẹ́ máa sá lọ nínú. Ó dàbí nǹkan tí hate bàbá fẹ́ máa sá lọ ni. You wan run away?
Marty conclude now. Ó mọ̀ pé òun ò lè sá lọ, ó mọ̀ pé kò síbi tọ́wọ́ jẹrin tó ń gbọ́, ṣé lóòótọ́ ló fẹ́ sá lọ?
Base captain, ẹ lè pa mí lẹ́ẹ̀mejì. Ẹ kóṣó náà ni mi ò ń ṣe màálù tó ń fọ̀bẹ sí lọ́rùn lẹ́ẹ̀mẹ́fà kó tó kú láyé.
Wow.
Ẹ jẹ́ ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ àwọn òlélẹ̀?
Will you stop that? Tí bá gbá ojú ẹ, o ti dá nǹkan tó fẹ́ dá lẹ̀lẹ̀, o ti cause nǹkan tó fẹ́ cause, má sọ̀rọ̀ sí o.
Ẹ wo ẹ̀gbọ́n mi, ẹ kúrò bẹ́ẹ̀ jàre, àwọn kọ́kọ́ wọlé jẹ́ ọkàn ṣe bí máa ti wúgọ̀, ẹ jẹ́ ń fọ́ fún wọn. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní wọ́n.
Wàá lè fẹ́ mi.
Are you alright?
Ṣé lè má Ẹ kó sì jàre, kí ni problem ẹ?
Hello? Bẹ́ẹ̀.
Ló dúró sí.
Bẹ́ẹ̀ Get out.
I go kill I go kill your sister, wetin you do?
King, are you sick?
You dey mad?
What's your problem?
Hey, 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 go there.
Ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀, ẹ jókòó jàre, kí ló ń ṣe é gan-an? Màá náà yẹn máa balẹ̀ ni, ẹ sìn wọn. Ọlọ́run.
Are you alright? Are you alright? Ó di eléyìí. Ojú ẹ lẹ̀.
Captain.
Hey,
Captain. Captain.
Ojú ẹ lẹ̀.
Captain. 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 Captain, what is going on? What are you doing? Captain! Hey! Captain, what is all this?
We're going with her.
Let her stay out of this!
Hey! And we're coming back for you.
Captain!
Ọmọ kò níbi tó lè sá lọ.
Captain!
You know now.
Captain! Captain! Captain!
Hi.
You dey craze ni? You dey mad? Na me you dey gang for? Kí ló gbé ní ọmọdé yìí? You dey máa wọ̀ ọ́ aṣọ àbí pẹ̀lú ẹ̀yà bá ẹ̀.
Bàbá yín lè fa ogbó yẹn. Ẹ yẹ kí sáyé fi lọ fọ́ ẹsẹ̀ yàrá yẹ. Bóyá tí ẹ bóyá ẹ máa pé àbúrò ẹ ò rí pé tó fẹ́ ó fẹ́ kú sá.
Ẹsẹ̀ kan bá wò bí èmi sí ẹsẹ̀ méjì ni màá fọ́.
Ọ̀gá yẹn ti fọ́ ẹsẹ̀ yàrá yẹ.
It's alright, guys. Ẹ má fọ́ lẹ́sẹ̀ rárá, tẹ́ bá watch ọmọ yìí dáadáa, ó yẹ kẹ́ rí i pé material ni.
Ẹ máa rí pé gbogbo báyé ń tọ́jú ẹ látàárọ̀, bẹ́ẹ̀ ṣe ń pariwo tó, ẹ rí pé kò fọ́ rárá ni.
Ẹ bàbá, ẹ jẹ́ ká yíwò, tàbá yíwò wa báyọ̀ máa sunkún àbí kò ní sunkún, ẹ̀jẹ̀ máa yọ lójú ìyá ẹ̀ gan.
Ọwọ́ tí bàyá ẹ ni.
Ok, tó bá kó yẹn jẹ́, ó yẹ kó lè gbọ́n ilé mu, ó yẹ kó lè understand pé I need the 12 13. That is why we're here.
Ìyẹn dẹ̀ tún wà lóòótọ́ o, ìyẹn tún wà lóòótọ́ o, 12 13 ní aláya ẹ̀.
Ṣé ẹ̀ṣọ́ wa?
The Lord of Cuba.
Respect.
Captain.
Yes, boss.
Ó sọ pé àwọn girls yìí ti ready?
They are fully ready.
100%?
100% sure.
Okay then. Ẹ lọ síbẹ̀ yẹn, kólúkálukú lọ mú nǹkan tó lè fi jà, tó lè fi yege, tó máa fi wà qualify fún nǹkan tá à ń ṣe yìí. Move.
Go.
Ẹ wọnú igbó lọ, ẹ ṣera yín léṣe, ẹ bára yín jà, ẹ para yín, èyí tó bá yege nu yín, òun lọmọ Cuba.
Are you sure you're ready?
Yes, I am.
Good luck.
Best luck. Go, move. One, two. Fast. Guys, follow them.
Only the strongest shall live.
No paddy paddy for jungle.
Oṣù. Oṣù.
No paddy paddy for jungle.
Only the strongest shall live.
Oṣù.
Only the strongest shall live.
Oṣù. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Oṣù. Oṣù.
Bravo.
Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já.
No paddy for jungle.
Ìrírí ń bẹ láyé, ojú ẹni bá rí ló lè sọ. Àgbà tójú rẹ̀ jìn wọnú bẹ́ẹ̀ bí lè ariwo. Oṣù. Oṣù. Òkun tó ṣú ẹsẹ̀ ní mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun láyé, òkun láyé, òkùnkùn ní. Òkùnkùn ní, òkùnkùn ní.
My name is Slim. Slim but mighty. I killed the star girl. I killed the star girl. Kó wọn wọlé, kó wọn bọ́ta. That's why they call me Star Girl. Ẹ bá mi wá jìtá. Ẹ filẹ̀ fọmọ tó sàbí. Ẹ filẹ̀ fọmọ tó sàbí.
Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já.
Due respect, ma. I need a very, very good hired assassins that can carry out a very good mission ní Benue. At least three of them, ma. The war-bedded ones among them.
James tó ní kẹ́ wá bá mi, ó mọ̀ pé professional ni mí when it comes to the aspect of assassin and drugs.
Yes.
So kò síbi tẹ́ fẹ́ lọ ju bíbá iná lọ. Ẹni you want three hired assassins?
Yes, ma.
Okay. So how much are we talking about?
Oh, great. He has prepared a very huge amount of money, 11 good million.
For how many people?
It's just four senators and the six of their PAs.
Here you talk. Four senators and six PAs.
Yes, ma'am.
That is huge.
11 million. 11 million.
Ah, ìwọ wá báwọn ṣe lébi. Ọmọ mi tó jókòó yìí, number one ni nínú àwọn obìnrin. Kò kí ń ṣe é tì. Kò yé yín. Òun fúnra rẹ̀ máa ń gba 10 million fún iṣẹ́. So you're talking about three of them. Mẹ́ta. Wọ́n lè fẹ́ lọ pa èèyàn 10. Ẹ wá ní 11 million. No, bóyá tẹ bá ti dé ibi tí ẹ ti wá padà, kẹ́ sọ fún James kó pè mí. We don't do such.
Yeah, okay. I'm sorry, ma. Probably we'll make it 20 million naira.
Now you're talking.
Thank you.
Ẹ má bínú ma. Make it 22 million.
Ibi tó yẹ kó wà gangan nìyẹn. 22 million ló yẹ kó wà. Even gan 25 tá bá fẹ́ sọ̀rọ̀. Ẹ understand, ibi tó yẹ kó wà nìyẹn. Ẹ sọ fún James pé kó pè mí. Ó mọ bá ṣe ń ṣiṣẹ́. Clean job de làwa máa ń ṣe. Thank you for coming. Thank you.
Bíbí òun lè tó ń ṣe yóò bá mi lára mu. Já ṣe kí ni ìnà o.
Farabalẹ̀ àwọn máa ṣe é bọ̀, má yẹ ká fojú ọtí ṣe.
Ojú ọtí ẹ̀ ló máa ń dùn jù. Ẹ́ mi ò lè tó ń ṣe yóò bá mi lára mu jàre, abeg. Ẹ bíbí.
Má lọ try láti place mark o, because tó bá lọ ṣe wèrè lásán, ṣó mọ̀ pé mi àti ẹnìkan la wà níbí báyìí? Màá fìbọn, màá fi fọ́ orí ẹ̀ dànù.
Jọ jọ, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni, jọ.
Má sọ̀rọ̀ mọ́, mo kàn ní few questions láti béèrè lọ́wọ́ ẹ̀. Tí o bá dẹ̀ ti dáhùn ẹ̀ correctly, o ti kú nìyẹn.
Anything tó bá béèrè lọ́wọ́ mi máa dá ẹ lóhùn, jọ torí Ọlọ́run, kọ́kọ́ gbé bọ̀ wẹ́.
Ẹ ẹ ẹ mi
Yá ẹ, ìyálà yá ẹ, olùkó smart.
No, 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 mo ń bẹ ṣeré ni o.
Ó lè smart tó àtàkùn ẹ̀ṣẹ̀.
Kàkà kájá ṣàkápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkápọ̀ ẹkùn wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni.
Mi ò fi ìgbà kankan fi gbà títí ẹ rí. Mi ò like ẹ rárá. Kò yẹ. Ok, ṣé mo ti wá ṣẹ̀yìn sí torí mo ní pé ẹ wọnú ara yín, ẹ gbádùn ara yín? Ìyẹn wá ní kò pa mí product just like that. Kí ló ṣe fún ẹ?
Mama, ẹ jọ̀ọ́ láti understand me. Ọmọ yìí ló fẹ́ kọ́kọ́ pa mí kí tó pa. Ẹni yàrá lògùn gbé, ẹ jọ̀ọ́.
Kò rí bẹ́ẹ̀ àbí? Tó bá tún ayé wá ṣá, kẹ́ran má jẹ̀lé.
Yes, boss.
Lọ bá mi mú pàlà wá.
Ah, ṣé tútù yẹn àbí gbígbẹ?
Ó dà pé ti padà ya wèrè. Lọ mú lùwà fún mi.
Mama, ẹ jọ̀ọ́, kò rí bẹ́ẹ̀. Ẹ try to understand me. Ó fẹ́ pa mí fast jù lọ ni. Ẹni yàrá lògùn gbé ma.
Tí o bá hàn ọ̀tẹ̀ kò ní kọ́kọ́ fẹ́ pa ẹ́.
Wà láìtàláì, mi ò ọ̀tẹ̀, mi ò ṣe kọ́kọ́ fún àtọ́. Má mi ò ṣe kọ́kọ́ fún.
Kò sí wàhálà. Tó bá tún ayé wá ṣá.
Mama, ṣe ń pa straight?
Ó dà pé nut kan ti yọ lórí ẹ̀ ṣá. Ṣé mo rún ẹ kó pa ni?
Ìgbà tí mo ti mú bọ̀dẹ́ mo pa straight bẹ́ẹ̀ ni kó kú.
Mú ìbọn yẹn fún Star Girl.
Ok, ma.
Star Girl, mo mọ̀ pé this is the only thing tí mo lè ṣe fún ẹ tínú ẹ máa fi dùn. Mo fẹ́ compensate ẹ ni, kò yẹ. Ìbọn ti wà lọ́wọ́ ẹ. Ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Tí kò mo mọ̀ pé best friend ẹ ló pa, mo dẹ̀ feel ẹ gan.
Ah! Boss, mo appreciate tẹ́ ṣe fún mi yìí.
Láti kú ni Star Girl lónìí.
Hi.
Yeah, hello.
How are you?
I'm fine.
What's your name?
My name is Angel.
Oh, Angel. Do you mind being my angel? Torí ojú òní rárẹwà báyìí kó máa gbé. You damn beautiful.
Thank you.
Èmi tó ń wò yìí ni Ọ̀túnba Jagun. I'm the incoming governor of this our very state. O ti rí mi o, o ti rówó. O ti rí mi, o ti rọ́lá. Àlọ́ o ti rí mi, o ti ṣoríire. Huh? Angel, can you just turn around? Come on. Damn! You're beautiful. Ṣé o ò ní mind kí o wọnú mọ́tò mi so that I will be able to talk better? Huh?
It's okay.
You might get in my car.
Oṣù òkùnkùn oṣù.
Yeah, hello, Chief. Bẹ́ẹ̀ mo ti wà lóòótọ́ yẹn. Okay, kí n máa bọ̀ straight down. All right, reception àbí. Okay.
Oṣù òkùnkùn oṣù òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Yeah. Oṣù òkùnkùn oṣù. Òkùnkùn láyé kò sẹ́ni lè láyé já. Ìrírí ń bẹ láyé, ojú ẹni bá rí ló lè sọ. Yéyé. Àgbà tójú rẹ̀ jìn wọnú bẹ́ẹ̀ bí lèrè ariwo oṣù.
Ah, come on, relax. Ó yẹ kẹ́ mọ ọ̀rọ̀ yàn tí mo jẹ́. Èmi. Ó yẹ kó yé yín jù yẹn lọ. Èmi Ọ̀túnba Jagunmólú. Ah, ah. A ní gbogbo ohun tí n bá ṣe àṣegbé ni. A kì í fi ọ̀rọ̀ àná lọ òkú tó bá ti kú. Yeah. What is that?
Angel.
Oh, Angel! Olóyè, now I'll call you back in a bit, all right? Mo wọ́n ti gbé nǹkan tí mo mọ̀ jẹ́ dé. Angel, come, come, come right inside. Come in, come in. Wow! Damn! You're so hot. Oh. What are you doing with this umbrella?
Ẹ wo Ọ̀túnba, inú mi ò dùn rárá o. Ah, tẹ́ bá rí àwọn SARS tẹ kó sísàlẹ̀, tẹ́ bá rí bọ́yì bẹ̀rẹ̀ sí ní embarrass mi. Wọ́n láwọn àwọn fẹ́ wo nǹkan tí mo fi sínú bag, wọ́n bẹ̀rẹ̀ sí ní tú bag mi. Ah ah, why?
Ah, my dear, má bínú. Ó yẹ kó.
I'm so pissed.
Oh, I can understand. But ó yẹ kó yẹ. Sórí irú àtàǹjáde fún position governor báyìí, mo ní protection. Ọ̀rẹ́ mi IG ló ní káwọn yẹn máa ṣọ́ mi. Bọ̀ kò ń ṣe bíi tiwọ́. Ah ah. You're my angel.
I understand.
Hey, come, come, come over here. Come and give me a hug. That's my baby. Yes.
Ah, Ọ̀túnba, ẹ calm down. Mo wá láti wá bá yín ṣeré ni.
For real?
Yes, màá bá yín ṣeré, inú yín á dùn. Ó kàn jẹ́ pé kọ́lọ̀ ń jẹ́ kẹ́ lè rántí kọ dé ìtọ́jú òní sílẹ̀ fúnra yín.
Mo máa rántí, máa kọ sí memory mi.
Ẹ má worry.
Yeah.
Ẹ calm down. Calm down. Ẹ wò, ẹ̀yin ẹ má worry. Ẹ rọ́mọ, ẹ sọ pé ẹ rọ́mọ.
Kí ló tún fẹ́ fọ umbrella ṣe? Ojú ọ̀rọ̀ ọ̀nù lè nà.
Ẹ wo, ẹ fìyẹn lẹ̀, ẹ má worry. Ẹ ń lọ sọ́yọ́ ẹ̀ nǹkan jù. Aláàfin ọ̀rẹ́ ibì kan.
Eré ọlọ́mbrella ló fẹ́ bá mi ṣe mọ́ irú eléyìí rí.
Ah, Eléyìí yàtọ̀.
Yé. Yé! Mo gbé.
Please, please. Jọ̀ọ́. Please, I've got money. I'm a rich man. Máa fún ẹ lówó. Sọ́kọ́ tó fẹ́ máa fún ẹ, please. Jọ̀ọ́. Jọ̀ọ́. Ah, àwọn ọ̀tá mi ti mú mi.
Èèmọ̀, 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 rẹ̀ o. Èèmọ̀, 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 èèmọ̀ rẹ̀ o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o.
Inú Kúbà dùn gan sí iṣẹ́ tó ṣe ṣe, iṣẹ́ jagun. Ó dẹ̀ ní kí n sọ fún ẹ pé obrigado.
Meaning?
Meaning kudos to you. Tí eégún ẹni bá jó orí orí ayátọ́kùn, àwọn Yorùbá dẹ̀ ní yínníyínní kẹ́ni ṣe mí. Gbogbo ìgbà nínú mi máa ń dùn tí mo bá rántí pé èmi ni mo mú ẹ dé jungle. Tí mo bá rántí pé èmi ni mo gbé ẹ lọ́jọ́ náà lọ́hùn kí ìwọ náà tó di nǹkan tó dà lónìí. Stella, I'm proud of you. Kúbà ní kí n sọ fún ẹ pé kò tán síbẹ̀ o, torí pé ó kù báyìí ní ìbọn ró. Next iṣẹ́ lélẹ̀. Her name is Mo. Iṣẹ́ ilé ìgangan níṣẹ́ tó máa fún ẹ ní promotion tó fi máa jẹ́ number one nínú gbogbo àwọn ninja Cuba. That is the former number one. Mo dẹ̀ nígbàgbọ́ pé o lè yanjú ẹ̀. Máa forward gbogbo details sórí mail ẹ̀ tó bá máa dalẹ̀. Good luck.
Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ìrù ẹkùn ń lé. Sí lówó, ìgbẹ́ lówó, àwa ń ṣiṣẹ́ ajé ní jọ́ngù wa. Ẹ má fojú di wa, ẹni bá fojú di wa o, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ. Ìdọ̀tí lówó, ìgbẹ́ lówó, àwa ń ṣiṣẹ́ ajé ní jọ́ngù wa. Ẹ má fojú di wa, ẹni bá fojú.
You have done well. Àmọ́ mo fẹ́ kó mọ̀ wípé Kúbà rí ẹni Kúbà ṣe ń pè ẹ́ léni. Tí Kúbà ò bá rí ẹ mọ́ léni, á pẹ̀lú mi. Àwọn Yorùbá sọ wípé bàtà Lukú lọ sóde ìgbéyàwó rí kó tó wá di ohun àlùpàtì sí àkìtàn. Èmi tó ń wò yìí, mo wà ní position tó wà yìí tẹ́lẹ̀ náà. Ìgbà tí wọ́n máa take over, kí ló ṣe fún mi? Wọ́n execute mi. Same thing tèmi náà ṣe fáwọn aṣíwájú mi nìyẹn. So the circle keeps going on and on. Tó bá ti di pé ìwọ náà wá wò pé, ah, iṣẹ́ yìí sún ẹ. Same thing tó ṣe fún mi ló máa ṣe fún wọn náà. Star girl, a word is enough for the wise.
Star girl. Star girl. Star girl. What's up? Good morning. Kuba ní kò yọjú sí wọn.
Okay. Sọ fún wọn pé mo sọ fún mi.
All right. Oh, let me do this. That's my babe.
I wish I know the rules of life. I would have been so neutral with everything I do.
Ọmọ mi tó ń sọ lọ́wọ́lọ́wọ́.
Yes, boss.
Ọmọ ológo. Star girl fúnra rẹ̀. Wo, inú mi dùn sí ẹ gan. Ṣorí mú tó bá mi mú balẹ̀ yẹn, o ò lè mọ bínú mi ṣe dùn sí ẹ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ní 80% love ni mo ní sí ẹ. Àmọ́ nísìn, ó ti di 110%. Ìfẹ́ yẹn ti pọ̀ ju bí mi ṣe wà yìí. Kò yẹ.
Tí mo bá dàgbà, tí mo bá dògbò, ìwọ ni màá fẹ̀yìn lẹ̀ fún. Ó jọ mí, gbogbo nǹkan ló fi jọ mí. Ah! Mo wá ní gift kékeré kan tí mo fẹ́ fún ẹ. Mo fẹ́ kó lọ ṣe fàájì ilé ayé ẹ. Kò yẹ, just ₦4 million. Fi gbádùn, fi ṣe nǹkan tó bá wùn ẹ́.
Thank you, boss.
You deserve it. Kò yẹ. Send me your account number kí n lè ṣe normal. Eh?
Yes, boss.
Give me a hug. Thank you.
Ìdọ̀tí lọ́wọ́, ìgbà lọ́wọ́, àwọn jíjẹ́ ajé.
Stagger.
Ní jọ́ngù wa, ẹ má fojú di wa, ẹni bá fojú di wa o, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ. Kèyí kèyí máa.
Bá mi sọ fún Kúbà pé thank you.
Ẹni fojú di wá, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ o. Ẹni fojú àná òkú, ẹ bọ̀rọ̀ bọ̀ láṣọ. Àwa lọmọ tí ń jáde nílé màmá tán nílé. Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ìrù ẹkùn ń lé.
Mo sọ fún ọ pé lónìí ni kò ní dọ̀la, yàrá kò ní gbẹkùn kó tún lòun ọgbàjá. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹnìkan fẹ́ jẹ̀wẹ̀, ẹnìkan fẹ́ jẹ̀wẹ̀. Nítorí títí ẹ, mo dégbò olúkọrọbójó igúnnugún, gbogbo wọn ni wọ́n pa lórí. Mo dégbò onígbàjámọ̀ ọ̀tàlélẹ́gbèjì àkàlàmọ̀gbò, gbogbo wọn ni wọ́n yọ gẹ̀gẹ̀ lọ́rùn. Inájọ́ forí sọ̀tì lórúkọ sí adáhùn sí àgbègbè gbẹ́nu gbófi gbósèlú lórúkọ sí oníṣègùn àti òròfò láńgbá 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 lórúkọ àwọn ìyàmí ẹlẹ́yẹ, àwọn ẹlẹ́yẹ tó ró mọ́gá mọ́gá, ẹyẹ mọ́gàmọ́gá tó ró àfijọ́ ẹyẹ tó jẹ ní gbangba oko ẹ̀yìn ògbólógbò ẹyẹ jẹ fún mi ènìyàn mọ́ bí ọyẹ ẹ̀rọ dẹ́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  wọ́n ẹ̀rọ dẹ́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  wọ́n ọyẹ ẹ̀rọ dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́dẹ́ jágùn. Ọyá kò fi sẹ́nu rẹ̀, àṣẹ ló fi sẹ́nu, ọ̀dàṣẹ ọ̀dàṣẹ. Ọyá ẹ̀wí ayé ló wí, ẹ̀gbọ̀n sì ti gbà á. Òní ògúndógúndó mo bá wọn jẹ yẹn, àrò ló ṣe bẹ́ẹ̀ tiẹ̀ tí mo bá wọn bùjẹ́ níbẹ̀. Ìgbẹ́ ẹ̀dẹ́ ni wọ́n fi gbọ́ mi fún mi. Eégún lẹ́bẹ̀ẹ́ lápò tó àwọn bòrìṣà lẹ́bẹ̀ẹ́ lápò sí wọ́n wá pa kírírí mọ́tò sétí àwo wọ́n fẹ́ jẹ́ ìjọba. Igúnnugún ayé o tó gbẹ́ bàbá rẹ̀ kọ́ lọ́rùn tó dúró tó gbèsè rẹ̀ bọ̀, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìṣẹ́nu ìwọ lọ́rẹ̀ yín àwọn ọ̀tá rẹ̀. Ẹ̀fún lọ́mọ alájẹrẹ dẹ, èjì lọ́mọ alájẹrẹ òjé, àtẹ̀fún àtẹ̀dì ẹ̀rú olúfẹ̀lẹ̀ méjèèjì ṣe ẹ̀fún òní fún ọmọ o sasẹ́. Àwọn ìyá mi ọ̀pàkí ọ̀rẹ̀kẹ́ alágogo ni ajímọ̀jẹ̀ nǹkan tó léegun ẹyọ ságbóyòrò àrò ní màgàlè ságbóyò ògùn àfijọ́ ẹyẹ tí jẹ ní gbàngbó kò olóògbé ẹyẹ ajẹfọ́mọ ènìyàn mọ́bì, ajẹfọ́mọ ènìyàn mọ́bì tí wọn ò fi sí ọ lọ́wọ́, wọn ò ní béèrè rẹ̀ lọ́wọ́ rẹ. Ọyá ń de. Àbá ọgbọ́n nǹkan tí mò ń sọ, ẹnikẹ́ni tó bá wọ tútù sọ́rùn, ó ń tọ̀hún ní nǹkan tó rí ni. Ọ̀rọ̀ mi ò yọ, mo wá fẹ́ kọ́ tẹ́tí gẹ̀lẹ̀jẹ́ kó o fi gbéyàwó ọ̀rọ̀. Ọlọ́gbọ́n èèyàn nìkan ní fọ̀rọ̀ ọlọ́rọ̀ kọ́gbọ́n o, òmùgọ̀ a sì fọ̀rọ̀ tiẹ̀ nìkan kọ́gbọ́n. Ìdí tí mo fi ń ṣàlàyé ọ̀rọ̀ yìí fún ọ ni pé wọn ò fẹ́ ikú tá a fẹ́ kó pẹ́lẹ́ díẹ̀ kó wá padà wá pẹ̀lẹ́ wúrẹ́ sọ pé nǹkan tí ọ̀dà ni. Ìgbàkigbà tó o bá ráyè láti pa Kúbà, ẹ̀ẹ̀kan péré ni kó pa o. Tó o bá gbìyànjú àti pa lẹ́ẹ̀kejì, ó léwu. Sọ pé ó ní ìṣe yẹn lásán.
Ẹ ṣe, èmi náà mọ̀ pé akọlàdá akọnidà, ẹni tó bá máa mú dání náà ó ní láti lákọ.
Ó ní láti lakọ tó tọ́. Inú mi dùn pé ọ̀rọ̀ tí mo sọ ti yé ọ. Sórí tó bá jẹ́ ti pípọ́n ti pípọ́n, ẹyẹkẹ́yẹ kún ò lè pọ́n láyé kó béèrè ẹyẹ àparò. Tó bá sì jẹ́ pé ká funfun ká funfun ni, kò sẹ́yẹkẹ́yẹ tó lè funfun bíi ti lékèlékè. Torí tí mo sọ fún ọ, tó bá ti mú un ṣe, ọ padà wá yìn mí láwo. Ọ̀dà dákun, má gbàgbé o.
Kúbà, èèyàn ló wà lẹ́yìn ọ̀rọ̀ tó rò fi ń ké o. Mo fẹ́ kó mọ̀ pé èèyàn ló wà lẹ́yìn èèyàn tí wọ́n fi ń pèèyàn ní àléébá. Ó gba inú mi láti fi gbogbo ẹnu sọ pátápátá pé àti rán mo gángan ìwọ Kúbà kò ṣẹ̀yìn èékánná èmi kìíní. Tí èmi àti ẹ bá jọ wá ní iṣu ọ̀rọ̀ owó tí mo dẹ̀ sọ fún ẹ pé mo ti lo owó yẹn, kò yẹ kó máa bá mi fà, mo lè máa respect ẹ ń ta, but láàrin èmi àti ẹ, àmọ́ bá ṣe ń bà bọ̀.
Captain, ẹni tí Ṣàngó bá tójú ẹ̀ ya igi lóko, tó bá gbọ́n dúdú àrà, àsápamọ́ ni. Wo mi o, a lè jọ máa ṣeré kájọ máa mú lórí tébù kan náà. Nǹkan tí mo fi jù ẹ lọ ó sì pọ̀ gan-an tí ò tiẹ̀ mọ̀ rárá. Gbọ́ mi, tí ò bá sanwó mi sínú account, kí n tó lajú kí n tó dì, mo lè palẹ̀ mọ́ ẹ nílẹ̀. Nǹkan tí máa ṣe fún ẹ.
Ó ti gbàgbé pé èmi captain adẹ́tẹ̀ ni mi.
Mi ò lè fún wàrà, àmọ́ mo lè dá wàrà wọ́nu. Watch out, Kuba, mo lè dá wàrà yẹn. Watch out.
Èmi Kúbà, jàǹbá ò ní ṣe òkúta àfẹnitẹ́mi bá tijú. Captain, wàá rí mi wò bí ìran.
Oṣù, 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 òkùnkùn oṣù, oṣù, òkùnkùn oṣù, òkun tó ṣú kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́. Yeah. Oṣù, òkùnkùn oṣù. Òkùnkùn láyé, kò sẹ́ni lè láyé já. Ìrírí bẹ̀ láyé, ojú ẹni bá rí ló lè sọ. Yéyé. Àgbà tójú rẹ̀ jìn wọnú, bẹ́ẹ̀ bí lèrè ariwo. Oṣù, oṣù. Òkun tó ṣú, ẹsẹ̀ ní mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun láyé, òkun láyé, òkùnkùn ní. Òkùnkùn ní.
Kuba, ìwọ ti gbàgbé ni pé ọmọ èèyàn ló gbé kòkò dé gbòòrò kó tó dórí ìṣàkúnlẹ̀ wọ síbẹ̀. Ohun agbára ìlélẹ̀ máa fọ́ mọ́lẹ̀ lónìí, gbogbo ohun tó ń jágbára nu ayé ẹ̀ tán. Torí èmi fúnra mi, mo ti jẹun gbogbo lódìndín lódìndín, mo ti jẹun gbogbo lédìdì lédìdì, mo ti jẹ gbogbo ìdìdì, mo yó bárabára.
Inú ẹ̀dá jìn o, ó jìn jọ̀run lọ. Yeye òkun ni. Òkùnkùn ṣú, òkùnkùn ṣú.
Ẹni tó bá máa kú kó kú, ẹni tó bá máa kú kó kú. Èmi ni captain bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Èmi. Ẹ̀fún àti èdì, ẹrú olúfẹ̀ ní ṣe. Ẹ̀fún kó bá mi lọ fún captain, èdì kó bá mi lọ di captain pa. Torí egungun kì í nu atọ́kùn, egungun tó bá nu atọ́kùn àti wọ ìgbàlẹ̀ á dangerous gan. Ta nìyẹn kó wọlé? Ah, Star girl, báwo ni? Ọmọ mi, kí ló ń ṣẹlẹ̀? Bá mi sọ̀rọ̀, mo ní kí ló ń ṣẹlẹ̀? Ok, ọmọ ológo, lọ dóde mi ní sitting room, mo ń bọ̀ nsìn, wọ́n sáré parí nǹkan kan. Àní kó lọ dóde mi ní sitting room, máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń sìn.
Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ ó máa fi mọ́.
Star girl.
Kò dẹ̀ ní dáa fún ẹ.
Èmi Ọlọ́run ẹ ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Èsúrú ẹ ti wá pàdídà, ó fẹ́ máa lé ajá títì mi. Ní ìwọ ọmọ tẹ́mi train. Káì náà, kí ló ṣe ẹ́? Ṣé wo ti rí ẹni tó fi kóńdó palábà wọn ni? Ẹ̀wà náà, àwọn tí mo kó sínú ilé ìdá.
Ló lè sọ àgbà tójú rẹ̀ jìn wọnú, bẹ́ẹ̀ bí lèrè ariwo. Oṣù, oṣù. Òkun tó ṣú, ẹsẹ̀ ní mọ̀lẹ́ tó máa fi mọ́. Òkun tó ṣú, kò sẹ́ni mọ̀lẹ́ tó máa fi mọ́.
Òkú wọn dúró díẹ̀.
Oh, ó ti pa wọ́n. Nice one. Star girl.
Mo ti ń dúró de ọjọ́ òní.
Mo ti ní tí Ọlọ́run ò bá pa mí, nínú kí n pa ẹ́ àbí kó ṣe ikú pa mí. Torí àyájọ́ òní ló ọ́dà pé kó pa àwọn èèyàn méjì tó special sínú life mi.
Lóòótọ́, èmi ni mo give order pé kán pa boyfriend ẹ̀. Èmi kọ́ ni mo give order kan pa ẹ̀gbọ́n ẹ̀. Ṣùgbọ́n tó bá farabalẹ̀, wàá mọ nǹkan tó ṣẹlẹ̀. Fẹ̀kàn tẹ́lẹ̀, èrò oníṣẹ́ ọ̀rẹ́ ọkọ̀ títí kan má bọ̀lẹ̀. Èmi ti rò pé tí n bá ti lù ẹ́ tán, mo máa pa ẹ́ fúnra mi ni. Àmọ́ náà tí wàá bẹ́ẹ̀ ṣe, o ti fẹ́ sí ara ẹ, o ti fi rìn wá bí, wàá rí kú hele mi.
Má dààmú ara ẹ̀, nítorí pé èmi náà ti wádìí agbára ẹ̀. Tọ́mọ aráyé bá ń gúnyán ní odó, ìdágìrì á sì gúnlẹ̀ lẹ̀.
Inú ẹ̀dá rí bẹ́ẹ̀.
Baby,
Ẹ̀sẹ̀.
ó dé bá mi sọ̀rọ̀ náà, kí ló tó ń ṣe báyìí fún mi?
Ó jẹ́ kí n rest látàárọ̀. Kí ló tún fẹ́ kí n tún bá ẹ sọ báyìí?
Mo sọ fún yín pé owó tó fún mi yẹn kò lè tó mi, mo ṣe ní bí 200K sí i.
200,000 again. Bọ́tọ̀tọ̀ ní nǹkan tó bá mi sọ lórí fóònù náà. Nǹkan tó bá mi sọ ní mo transfer sí ẹ náà, ó tún sọ̀rọ̀ nǹkan míì.
Ẹ ṣé tó bá yẹ pé o ti fún mi ní gbogbo owó yẹn, ṣé màá tún máa béèrè sí i ni? Owó tó fún mi ò tó mi. Kí ló ṣẹlẹ̀?
Sorry, ìgbà tí o wọlé ṣó tilẹ̀kùn yẹn ṣá? O tilẹ̀kùn yẹn. I said it. I said it. I said it.
Ìwọ, mo mọ̀ pé o smart, àmọ́ kò sí bó ṣe lè gbọ́n tó, o ò lè gbọ́n tó ẹni tó ń ṣọ́ ẹ.
Stargate, relax. Mo mọ̀ pé Kúbà ló máa sọ pé kó wá pa mí. But mo fẹ́ kó rántí nǹkan kan pé tó bá pa mí, Kúbà ló máa padà pa wọ́n náà.
Kúbà tó bá rà ti dán.
Really?
Yeah.
Àǹtí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo wá kí wọn ni. Ẹ jọ̀ọ́, mi ì mọ̀ wọ́n rí rárá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, spare life mi.
Yeah, Stargate, please. Jẹ́ kí mi àti ẹ sọ̀rọ̀. Rántí àtẹ̀yìnwá. Rántí pé mi ni mo jẹ́ kó dépò tó dé. Don't do this to me, please. I beg you in the name of God.
Rest in peace. Bastard. Ìyá yín.
Mo tún ti rí miss call mẹ́lẹ̀ yìí. Kí ló ń pè mí fún? Kí ni problem ẹ̀?
Ó yá, ilẹ̀ pẹpẹ.
Stargate.
Ṣé ló ṣì ní ẹ̀yìn? Èmi lèmi ń pe nọ́mbà ẹ̀ tí wọ́n discharge.
Ah, Stargate, how much my body, my discharge?
Èmi ń béèrè information lọ́wọ́ ẹ̀, òun fún mi lófo. Ó yá náà, sọ fún mi, níbo ni Ṣẹ̀yẹ́ wà? Torí ó ní o ní information ẹ̀ lọ́wọ́.
Ṣẹ̀yẹ, mi ò mọ where about ẹ̀, mo ò mọ ibi tó wà. Ah! Ah!
Ó yá náà, ṣọlẹ́dà ti sọ fún mi.
Ṣẹ̀yẹ wà ní Ayégbàmí Street, Akóore, ní Iléṣà, Big Dream Hotel. Ah! Stargate. Ah!
Kàkà kájá ṣàkàkọ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkàkọ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Only the strongest, yeah. Tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún bàbá mi. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi. Pèsè ajé ló sọmọ́nù ní jọ́ǹgù wo. Ibi tẹ́lẹ̀kùn gbé sọkún, tí lára gbèsè jẹ́ ní jọ́ǹgù wo. Kàkíyé mákíyé èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún bàbá mi. Kèyé kèyé ẹ máa wà.
Hi, good morning.
Good morning. Please, I want to see Shay.
Okay, your name and room number?
Stanford Bridge. Tell him Abimbola.
Okay. Hello, sir. Receptionist. Thank you, sir.
A lady is here to see you. Her name is Abimbola.
Ẹ jẹ́ kó máa bọ̀. Ẹ mo ti expect ẹ tẹ́lẹ̀.
Okay, thank you, sir. Thank you. You're welcome. Okay, ẹ máa lọ straight, okay? Ẹ rí room yẹn, apá ọ̀tún yín, Stamford Bridge.
All right. Thank you so much.
You're welcome.
Okay, no problem.
Ah. Hello. Mi ò lè sọ nǹkan báyìí sí máa pẹ́ later bí like 2 hours. 2 hours máa pẹ́. Come in.
Hi, darling.
Okay.
How are you? How are you?
Sọ mo ti really miss ẹ.
Èmi gan miss ẹ, mo miss ẹ gan.
Báwo ló ṣe miss mi tó?
Gan jujuju.
Ṣé wọn kò ṣẹ̀ mí?
Ah ah, kí mo ṣe?
Ó ṣẹ̀ mí náà. Kó yẹ kémi àti ẹjọ́ díbí ni.
Ah ah, ṣé wàá lọ bí wọ́n kọ́ dé ibẹ̀ máa dé wàá bá ẹ later?
Àbí nígbà tí mo dúró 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 tí mo dẹ̀ pé ẹ́ tó tètè dáhùn, ṣé mi ní máa lọ?
Wọ́n rí kó máa ṣáájú mi dé náà. Ah, ṣé wọ́n expect me?
Mo ṣẹ̀fẹ̀ bí ẹ̀sìn ni pé ṣé o order fún nǹkan kan ni.
Ah ah, láì ṣe adákújẹun kúkú. Báwo máa ṣe ọ́dà tí mo ṣẹ̀ṣẹ̀ dé nísinsìnyí?
Ó lè ti béèrè kọ́ ní reception.
Mi ì béèrè kankan.
Kò yẹ ṣe pé bóyá èèyàn kan ń tẹ̀lé ẹ̀ bọ̀.
Ṣé bó sọ fún mi pé tí má bọ̀ kí àwọn ọmọ anybody dání?
Èmi gangan ní anybody náà tó ní tó bá ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ kó má mú anybody dání.
Thank God you are alive. Mo sọ bẹ́ẹ̀, mo ní pé wọn ò ní kú ní rèwerèwe nínú family mi. Ọlọ́run, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Mo mọ̀ pé kò sí kankan tó máa kú ní rèwerèwe nínú family mi. Ó tún jẹ́ kí n fojú rí àbúrò mi láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run ṣe, Ọlọ́run ṣe. You don't know how happy I am. Inú mi ti dùn jù láti fojú kàn ẹ́. Baby, hug me, hug me, hug me.
Ó ṣì dànù. Ah! Kò séyàn mọ́, káwọ́ ẹni bá rìn ló kù. Tọ́rẹ́ bá dání kéèyàn má fi ṣèbínú, nítorí pé ẹni abínibí ń dání. Ilé ayé, ilé ayé tí bàbá ń fi ọmọ ṣe owó, tí ọmọ ìyá méjì ń tara wọn torí àti jẹ. Ẹ̀yin bọ̀dá Ṣẹyẹ.
Stella, aláìmoore ni ẹ́. Ò moore rárá. Àṣé lóòótọ́ ni wọ́n sọ wípé téèyàn bá rí èèyàn tipẹ́, kéèyàn fura sí i tàbí kéèyàn wo orin ẹsẹ̀. So ìwọ ló ń bá mi sọ̀rọ̀ báyìí. Ojú ẹ ni wọ́n ṣe pa mí. O ò dẹ̀ béèrè mi. O ò sọ pé bo ni mo wà. O ò wá mi kàn. O ò wo pé bo náà tiẹ̀ sin mí sí. O kàn rí mi sí, o kàn lẹ́ sọ pé ọmọ ìyá kan ṣe kíní kan. Mo fẹ́ hug, o fẹ́ gbá mi lójú. Kí ni tí mo gbọ́ yẹn?
Ṣàrò pé mo wá ṣeré bíbá yẹn. Oya, you go inside the bedroom.
Yes, ma.
What is going on? Why tó point ìbọn sí mi? Kí ni mo ṣe fún ẹ tó le tó? Mo sọ̀rọ̀ lẹ̀ pé o ò wá mi, ò ṣe kọ́kọ́, ó dẹ̀ tún náà bọ́ sí mi. Kí ni mo ṣe tí mo fi deserve láti sọ pé kò pọ̀ yìnbọn fún mi?
Bẹ́ẹ̀ni, ò ṣe dákẹ́ bí ẹnu burúkú ẹ̀ dákẹ́. Now, Ṣẹyẹ, I want you to tell me the truth. I mean the pure truth. Torí pé ó ṣojú mi gbà tó máa yìnbọn pa ẹ́. Mo wà mẹ́gbà tó pa Bíóyè, ọkọ àfẹ́sọ́nà mi. Bíóyè ti kú. Now Ṣẹyẹ, sọ fún mi, how come tí wọ́n ò kú?
Àwọn Yorùbá máa sọ kíni kan, wọ́n ní orí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́. Kó má nà ìbọn sí mi, question tó béèrè lọ́wọ́ mi, àbúrò mi ló jẹ́, máa explain fún ẹ náà. Fìbọn ilé Stella, kò sẹ́ni tẹ́sù ò lè lò. Ìfowó gan láti dúró wájú mi, èṣù tí ń lò ẹ́ already, wọ́n lò ní gbèsù láyé.
I am not joking. Tí bá fi lè kọ́ kìbọ̀ ẹ̀, mo máa pa yín straight ni. Ṣé gbádùn?
Èṣù ni mo lè sọ pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí.
Ṣẹyẹ, shut up. Shut your mouth up.
Okay.
Now tell me, why did you sold me out?
Tí o bá sọ̀rọ̀, máa trigger orí ẹ̀ dànù, máa yìnbọn pa ẹ́.
Ìṣòro rẹ̀.
Then tell me the truth.
Captain, òun ló introduce mi sí Cuba.
Captain.
Kí ló ṣe?
Ṣẹyẹ nìyẹn, Ṣẹyẹ captain rẹ̀. Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ fún ẹ nìyẹn, you understand now? Ṣorí bó ṣe wà yìí, òun pàwọn Yorùbá máa ń sọ pé ẹni tó bá mọ̀wé, òun ló mọ̀wé. Ṣó dẹ̀ tẹ́lẹ̀ lè bóyá wà yìí, mo fẹ́ kó mọ̀wé. Ṣé wọn náà dẹ̀ mọ̀ pé kò ń ṣe gbogbo adìyẹ ló máa ń sọ ibi tí kòkòrò wà tó máa ń sọ fọ́mọ ẹ̀? Bọ̀ ilé mo fẹ́ kó mọ bó ṣe ń lọ. Ó lóyà gidi gan-an. Wà á dẹ̀ gbádùn ẹ̀, trust me, ó yí ẹ.
Ọ̀fọ̀.
Ó strong gan.
Wàá ṣe rorò.
Ó strong gidi gan.
I like it. So dẹ̀ sure pé eléyìí bó ṣe wà yìí ó ready, ṣé tó yẹ wà, ṣé tó bá rógun ṣé kò ní sá?
Eléyìí ló ń pè ní ó sátì.
Because ṣó ráà tó ń wò táwa wà ń bí ọmọ ẹ̀jẹ̀ làwa, ó ti àìsàn làwa máa ń jà sùn, tójú bá ti red làwa máa ń mú red label o. Ṣé o lè rìn inú ogun, ṣé lè tí mò ń wo yìí ṣé kò ní sá tó bá rógun?
Ìwọ náà rí i pé lákọ ló wà náà, ó strong gidi gan.
Ṣé lè ṣe tó bá rí nǹkan bẹ̀rù ṣé kò ní fọ́ ṣá?
Ẹ mo sọ fún ẹ, iṣẹ́ ló wà nílẹ̀ yẹn. Ó strong gidi gan.
Ok, nǹkan tó máa ṣẹlẹ̀ lélẹ̀, ẹ máa tẹ̀lé mi sìn, máa kọ́kọ́ flash ẹ, máa gbọ́.
Mo ti sọ fún ẹ o, wọ́n sọ pé olè ló bọ́ ọmọ jẹ́. Kò síṣẹ́ tí mi ò lè ṣe. Mo wà desperate láti ṣe anything, but olè, mi ò lè já olè.
Tí wọ́n sọ fún ẹ pé olè ló ń jà mí.
Mo kàn sọ tèmi ni o.
Ṣé mo sọ pé olè ló ń jà? Mi ì sọ fún ẹ pé olè ló ń jà náà.
Ọ̀gbẹ́ni bí tó wà ló ń pè ní ọmọ òsínlẹ̀ ìyá ò béèrè o. Tọ́mọ bá wọlé tán ìyá máa bú sígbe ni mo tó ń ṣe o. Ìwọ mo like confidence ẹ. Mo like confidence ẹ gan. Bọ̀ má ro o, èṣù pọ̀ ńlẹ̀ o. But mo like confidence ẹ.
Ó strong.
Nothing do. Ẹ jẹ́ ká lọ kí n lọ flash ẹ sáwọn nǹkan tá à ń ta. Lágbèrè àpàtì ìwọ náà já lọ.
And don't forget the rules. You must deliver. Tí a bá wá rí igikígi tí ó fẹ́ dí àgbàrá ẹ̀ lọ́nà, jẹ́ kí irú igi bẹ́ẹ̀ kó bómi lọ.
Yes. Àǹtí irú igi náà ò bá bómi lọ, ó léwu fún ẹ.
Ṣèyí, ó ṣáà ti gbọ́ nǹkan táwọn ayé sọ. Mọ nǹkan tó ń ṣe o, ìwọ náà mọ̀ pé Cuba ò kì í ṣe rárá. Òun láti deliver ọjà yìí. Mi ì tí ì wẹ̀ rárá láàárọ̀ yìí tí Cuba fi ni mo gbọ́dọ̀ sáré yọjú sí ẹ.
Captain, má sùn lè náà. Ọmọ kókó kì í ṣàkóbá fàjẹ́. Tí wàá rán géèmù ti pẹ́.
Wọ́n sì sọ.
Ah, good morning. Kí ló ń ṣẹlẹ̀ náà? Ọlọ́pàá mi gbọ́.
Kí ló wà ní bùtù ẹ?
Kò sí nǹkan kan nínú boot mi, ọlọ́pàá ní náà, kò make sense bẹ́ẹ̀ kàn ṣe sáré sáré jánà bẹ́ẹ̀ ṣó wà ókè ṣá.
Iṣẹ́ wa ń sìn, ó fẹ́ kọ́ wá ṣe wá ń bí.
Mi ò kọ́ yín níṣẹ́ yín, mo kàn jẹ́ kẹ́ ẹ mọ̀ pé kò make sense bẹ́ẹ̀ ṣe sáré jánà gẹ́gẹ́ bí ọlọ́pàá. Kó dáná ó sáré bẹ́ jánà bẹ́ẹ̀.
Ẹ aláì Spain, ó dá ẹ̀wọ̀n àbí àjọ ọlọ́pàá lójú ẹ̀. Ó yá bọ́lẹ̀, ọjà tó wà ní mọ́tò yẹn gbé fáwọn ọmọ ọlọ́jà ayọ́kọ̀ gbà. Bọ́lẹ̀! Ṣé ó wá ìlú? No, no, no. Orí náà, àjọ ọlọ́pàá lójú ẹ̀.
Okay, mo understand. Right.
Ooo, dá ẹ̀wọ̀n mọ̀. Aláyé kò sí kan tó kàn án ṣẹ̀tẹ̀ ò gbọ́jà yára nípa.
Gbẹnu sọ́hun àbọ̀ dẹ̀ lélẹ́yìí ni. Àwọn tó já wọn ọ̀gá ẹ̀ lè máa bá sọ̀rọ̀. Àlàyé mi, o mọ Bravo ní 1990.
Story.
Tó bá mọ Bravo, ṣo mọ Icon ní 1994? Ṣẹ̀yẹ ló dún wájú ẹ̀ tó bá ẹ sọ̀rọ̀ yìí. Kí ni gbogbo eléyìí náà? Ẹ má ṣe eléyìí fún mi. Ta ló set me up nínú gbogbo àwọn people yẹn? Ta ni? Ẹ sọ fún mi, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Ẹ fọjà ilé ilẹ̀, àwa fúnra wa bá ṣe wà ń sìn. Ẹ jẹ́ káwa náà form empire tiwa. Kò yẹ kó jẹ́ pé irú àwọn ọ̀dọ́ báyìí náà máa tì bí ó ṣe make sense now. Kí ni gbogbo eléyìí? Ẹ̀rẹ̀mọ̀kọ́jà tó wà lọ́wọ́ mi, ọjà Kúbà ni. Kò dẹ̀ sẹ́ni máa bá Kúbà dánrú ẹ̀ wò. Láti bí dókè òkun, onítọ̀hún á fẹ́ jẹ̀wọ́ ẹni. Ẹ má ṣerú eléyìí fún mi now. Ẹ má yẹ kí gbogbo wa lose life wa. Ẹ má ṣe eléyìí.
Ọ̀gá Adé, àwa ti jẹ eléègbé náà o. Àjẹgbé ni kún jẹ bọ, ó ti yẹ.
Àlàyé mi má ṣe eléyìí. Àlàyé mi má ṣe eléyìí.
Hey boys, lie down, lie down, ojú ẹ̀dẹ̀.
Yeah! Ha! Ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà, ọjà Kúbà. Ayé mi tí mo dẹ̀ ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé, tí mo ti fẹ́ délé. Ha! Ha! Oh my God! Ìgbà tó dẹ̀ ti gba ọjà lọ́wọ́ mi, wọ́n ní pé tí mi ò bá fẹ́ kú, àwọn Kúbà náà lọ sọ pé wọ́n máa fi ẹ̀mí ra ẹ̀mí ni, pé wọ́n máa fi pòrapò ni, pé wọ́n sọ wípé wọ́n máa fi ẹ́ ṣe pàṣípààrọ̀ ọjà, wọ́n dẹ̀ máa fowó sí fún mi. Mo mọ̀ pé owó yẹn gangan kọ́ ló important sí mi, torí owó yẹn náà mi ìtì ẹ̀mọ́ etí mo ti ná mbẹ̀.
Mo ti ṣe kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ń ṣẹlẹ̀?
Bá mi sọ kí ló ṣẹlẹ̀, bá mi sọ nǹkan tó ṣẹlẹ̀ o. Èrò olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ìyá àbúrò lèmi ń jẹ́ bí mo ṣe wà ẹ́ sì tó rábúrò mi ló ṣe. Ìyá fẹ́ ní ìwọ ń jẹ bó ṣe wà ẹ́.
Ìyàfẹ́ ni mò ń jẹ báwo? Kí lẹ̀ ń sọ? Kò yé mi.
Kí ni ṣé ò lọ́ọ̀fù àbúrò mi ni?
Mo nífẹ̀ẹ́ bọ́.
Àbúrò mi ló ṣe ikú ẹ̀ la ikú ẹ̀ la kú lọ, ìyẹ́ ẹ̀ la ń jẹ, ìyẹ́ la méjì ń jẹ.
Stella, Stella, kí ló ṣẹlẹ̀? Stella. Stella, kí ló ṣẹlẹ̀?
Nígbà tá a ṣe gbogbo findings wa, Stella, a rí pé àwọn méjèèjì yìí, àwọn ni wọ́n special sí ẹ jù. A rẹ̀ láti mú wọn kúrò lọ́nà. Yeah.
Kí ni ìtumọ̀ kan tẹ̀
Àwọn tó ń wò táwọn lẹ́lẹ̀, òní ló máa jẹlẹ̀, òní ló máa fẹ̀jẹ̀ yílẹ̀.
Kí lè sọ yìí?
Òní ló máa sọdá, òní ló máa sọ jígà nílé wọn, òní ló máa bọ́ bàtà ọ̀fọ̀ sẹ́nu wọn lọ, wọn léyìí tó ń wò tó jókòó sílẹ̀ lẹ̀.
Ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ìbọn gígùn, ẹ̀fọ́ lọ́tọ̀, ẹ̀fọ́ lọ́tọ̀, ẹ̀fọ́ lọ́tọ̀.
Emo, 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 re o. Èèmọ̀, èèmọ̀, èèmọ̀ rẹ̀ o. Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rè mọ́. Ìmọ̀ rẹ̀.
Ojú ọmọ ìyá méjì kò gbọ́dọ̀ rí mọ́, ìmọ̀ rẹ o.
Captain, irú eré yẹn ò dá sí ẹ, irú eré yẹn ò dá. Mo rò kó ti yìnbọn yẹn fún mi ní. Kí ló ṣẹlẹ̀? Ó ti close mọ́ mi jù náà. Ah, mọ̀ pẹ̀lú style tẹ́ bá lò nìyẹn o.
Ṣe ẹ jẹ́ kí n jẹ́ kó understand nǹkan kan. Mo mọ̀ pé sharp shooter ni mí. Ẹni tí n bá fẹ́ pa, mo máa pa náà ni. Tó bá yẹ pé mo fẹ́ pa ẹ ni, màá sọ fún ẹ pé mo fẹ́ pa ẹ náà.
Kò sẹ́ni tí ò lè ṣe mistake jàre.
Mo understand, but àwọn èèyàn kan wà tí wọ́n lè ṣe mistake tó bá ti dọ̀rọ̀ pa fẹ́ dìbọn mu. Tọmọ èèyàn bá yàn, ọmọ èèyàn náà ló máa bá. Of course mi ò lè pa ẹ̀ náà nígbà tí mi àti ẹ ti jọ ní agreement. Ṣé bá kọ́ mọ́ plan ẹ̀ náà ní káàbúrò ẹ lè rògbò ti kú so that a lè gbàgbé kóun tẹ̀lé anybody. Èyí tó dẹ̀ jẹ́ boyfriend ẹ yẹn, inú ibi tí wọ́n lọ jù sí, àwọn ẹranko ló máa jókòó ẹ̀. Ìyẹn ti lọ́ntì ẹ̀ ní one spanner lost.
Sọ pé tí n bá ti fàbúrò mi ṣe pàṣípààrọ̀ ọjà pé máa fún mi ní ₦3 million, ìgbà wo ni màá gbọ́ owó yẹn sìn?
Ó máa gbowó ẹ̀ ṣe yẹ.
Nígbà wo?
Sórí Kúbà ò ní ṣèlérí kankan kó má múṣẹ. Tó bá ti dalẹ́ òní, mi àti ẹ̀ máa lọ bá Kúbà. Kúbà ò dẹ̀ ní fún ẹ ní check o. Kúbà ò ní ṣe transfer fún ẹ. Cash ló máa gba 3 million yẹn. Ṣùgbọ́n advice mi ni pé kó fi gbogbo agbègbè yìí lẹ̀, kó lọ jọba síbòmí so that ìwà tàbúrò ẹ̀ ní pàdé mọ́, because àbúrò ẹ̀ tó ń wò yẹn gangan kò lè yege. Nǹkan tá a fẹ́ lò fún 12/13 ni. Tá a bá lò tán, àwa náà la máa padà mú kúrò lọ́nà. That's the way it is.
Why?
Only the stronger shall live. Agbègbè tó wà yìí, no party for jungle.
Ó dúnà dúnà dúnà, má àbọ̀ abálọ̀rọ̀ tó sọ tó ń sìn. Kí ló dé tí Kúbà ò fẹ́ rí mi náà? Màá sọ pé mo fẹ́ rí Kúbà. Kúbà máa wà nínú room. Á dẹ̀ máa rán yàn sí mi níta. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ṣe bẹ́ẹ̀?
Kúbà náà business mi tó ń ṣe a part of eléyìí tá à ń ṣe yìí. So Kúbà máa ń hide ara ẹ̀ nìkan ṣe gbogbo èèyàn ni.
Oh.
Èmi ní sọ̀rùn tó súnmọ́ Kúbà jù bí Jésù ṣe súnmọ́ Ọlọ́run.
Oh.
Èmi nìkan náà ni mo máa ń rí jù.
Ẹni tó ń powó wọlé fún Kúbà, ẹni tí Kúbà ránṣẹ́, èmi tó ń gbọ́jà fún tí mò ń lọ ṣe, tí mò ń lọ mú wálé sí, kò trust mi àbí?
But ìwọ nìkan kọ́ ni instrument tí Kúbà ń lò, yẹ kó mọ̀. Èrò pọ̀ ńlẹ̀ gan.
Wo no filẹ̀ sọ reason tó máa fi pàbúrò mi létà fún mi.
Kò sígbà tá a ní mú kúrò. Anybody tí Kúbà bá ti ní kí wọ́n lò fún 12/13, tó bá ti ṣe àwọn nǹkan tá a fẹ́ ṣe tán, máa yanjú ẹ̀ náà ní sọ́wọ́ àtàbúrò ẹ̀ ò lè pàdé mọ́ dọ̀run. Ó máa gba 3 million ẹ̀, but gbàgbé àbúrò ẹ̀, ẹ̀ mọ̀ra rí mọ́. Tí wọ́n ṣe wáyé lójú àbúrò ẹ̀, ó ti kú. Wọ́n ti ń du ìwé ṣàmọ̀.
I don't know bí nǹkan kan tí wọ́n rí lára ẹ̀, wọ́n ṣàgbọ́n gbọ́dọ̀ fi ẹ́ ṣe pàṣípàrọ̀ fún mi. That was all. That was all. And you know one thing? No, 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 mi ò ní wọ́n sọ̀rọ̀ ẹ̀. Mo mọ̀ pé wọ́n gbé ní ìmọ̀ wáyé. Mo mọ̀ kò sí bó ṣe lè kókó rí, mo mọ̀ kó lè kú. Mo mọ̀ pé kò sí nǹkan kan tó máa ṣe é torí àkín kúkú oró nínú family wa. I'm very, very sorry. Omi mi ò lóun fẹ́ sí ẹja jiná, ìnira ló pọ̀ jù fún un ló jẹ́ kó mi gbàbọ̀dé fẹ́ja. Òde òní bí sáré fóòrùn, kò síbi tá a fẹ́ sá fúnra wa. Gbogbo kan tó ṣẹlẹ̀, jọ dáríjì mi. I am so sorry. Please forgive me.
Ṣẹyẹ, it is too late.
Stella! Stella!
Madam, ẹ̀yin lẹ pè wá?
Èmi ni mo pè yín sá.
Ẹ̀yin náà wá dà?
Ẹ wo, ó wà lókè. Kò pé èèyàn kan mọ́ o. Wọ́n á ti tó méjì tó ti pa báyìí.
Ó dáa náà, ẹ relax, ẹ relax. Ibo lẹ sá pamọ́ sí?
Ẹ̀yin bí ni.
Ó yẹ padà síbẹ̀, padà síbẹ̀.
Star girl, you have been surrounded by the police. If you love yourself, come out and surrender now. I repeat, surrender yourself now. I repeat, surrender.
Ojú ẹkùn ń pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ojú ẹkùn pọ́n. Ó ń pọ́n, ó ń pọ́n. Ìrù ẹkùn ń lé. Kàkà kájá ṣàkápọ̀ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Àní kàkà kájá ṣàkápọ̀ ẹkùn, wọn aṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Only the strongest Ojú ẹkùn ń pọ́n. Ojú ẹkùn pọ́n.
Hold on, stop.
Ìrù ẹkùn lè. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún bàbá mi èyí. Èrò tìrò jẹ́jẹ́, ẹ bá mi sọ fún màmá mi.
Shoot! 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 Mi ò bá ti yín wà, ẹbí ò dẹ̀ kí n ṣe ẹ̀bí yín. Ọ̀rọ̀ yóò nílé wọ̀ ká múrù ẹkùn ká fi lájà lọ́wọ́. Only the strongest shall.
Oṣù òkùnkùn oṣù oṣù òkùnkùn oṣù.